Ẹ ké hallelujah. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ lówùúrọ̀ yìí tí ẹ tún jí wa sínú ìmọ́lẹ̀ yín. A dúpẹ́ fún àǹfààní tí ẹ fi fún wa láti máa sọ̀rọ̀ ìrere rẹ lójoojúmọ́. A gbé ọ̀gá yìn ọ́ lógo. A dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀. Ẹ gba ọpẹ́ àti ìyìn wa lórúkọ Jésù. Mò ń gbàdúrà, Olúwa, pé àwọn nǹkan tó fi sínú ayé wa láti bá Ọlọ́run pàdé, láti gba ìgbàlà, láti gba ìdáríjì ẹ̀ṣẹ̀, láti gba ìdáláre, láti gba ìwòsàn, láti gba ìbùkún, ohun gbogbo tí ẹ ti pèsè sílẹ̀ fún wa, ohun tí ẹ fi sínú ayé wa yìí, ẹ ó là wá lójú láti mọ bí a ṣe ń lò ó fún ìrere wa lórúkọ Jésù. Ohun tí ẹ fi fún wa, a ó lò ó fún ògo yín lórúkọ Jésù. A ó lò ó fún ìṣerere wa. A ó lò ó fún ìgbàlà wa. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn olùgbọ́ ọ̀rọ̀ yìí, ẹ ṣí wọn níyè. Ẹ jẹ́ kí ìwé má kó yé wọn. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ni fún orúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Lówùúrọ̀ yìí, à ń sọ àṣírí kan fún wa lówùúrọ̀ yìí. A fẹ́ sọ àṣírí ńlá kan fún wa lówùúrọ̀ yìí. Àṣírí ńlá yìí, ó wà nínú ìwé mímọ́, èyí tí a ti kọ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. A sì fẹ́ sọ fún wa lówùúrọ̀ yìí. Ó wà nínú ìwé Òwe orí 18, 18:21 and 22. Proverbs 18:21 and 22. Ó ń sọ nípa ohun kan tí Ọlọ́run fi sínú ayé ènìyàn, èyí tó já sí pé a ó fi rí àánú rẹ̀ gbà. Èyí tó já sí pé a ó fi rí rere gbà. Ẹ jẹ́ ká gbọ́ tí ìwé mímọ́ wí. Ẹsẹ̀ 20 rẹ̀, ọ̀rọ̀ ẹnu ènìyàn ni yóò mú inú rẹ̀ tutù, ìbísí ẹnu rẹ̀ láti fi tù ú nínú. Ikú àti ìyè ó ń bẹ nípa ahọ́n, àwọn ẹni tí ó bá sì lò ó yóò jẹ èrè rẹ̀. Ó mú a padà sí Jẹ́nẹ́sísì nìyẹn. Nígbà tí Ọlọ́run dáhùn wípé ẹ wá, ẹ jẹ́ ká jẹ́ ènìyàn ní àwòrán wa, àní gẹ́gẹ́ bí ìrí wa. Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Àwòrán Ọlọ́run ni wá. Nígbà tí Ọlọ́run fẹ́ dá ayé àti ọ̀run tí a wà nínú rẹ̀ yìí, ohun gbogbo tí à ń lò lénìí, Ọlọ́run lo ahọ́n rẹ̀. Ó sọ pé jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà. Ó sọ pé jẹ́ kí ilẹ̀ kó yọ lórí omi, ilẹ̀ yọ lórí omi. Ọlọ́run lo ahọ́n rẹ̀ láti ṣẹ̀dá ohun gbogbo. Ó wá ń sọ fún àwa náà báyìí pé ikú àti ìyè orí ahọ́n wa ló wà. Ẹni tó bá sì lò ó sí ikú yóò jèrè ikú. Ẹni ó bá lò ó sí ìyè yóò jèrè ìyè. Nítorí náà, o ní láti mọ̀ lóòrọ̀ yìí pé ìṣẹ̀dá ènìyàn yàtọ̀ fún ti ẹranko. Gbogbo ẹranko ló ní ahọ́n, ṣùgbọ́n wọn kò dàbí ti ènìyàn. Gbogbo ẹ̀dá alààyè ló ní ahọ́n, ṣùgbọ́n wọn kò dàbí ti ènìyàn. Ènìyàn yàtọ̀ fún ẹranko. Olúwa dá wa ní àwòrán ara rẹ̀. Ahọ́n wa ní agbára lọ́pọ̀lọpọ̀. Ahọ́n rẹ̀ ní agbára lọ́pọ̀lọpọ̀. Nítorí náà, agbára ìyè àti ikú orí ahọ́n rẹ̀ ló wà. Báwo la ti wá ń lo ahọ́n sí ìyè? Torí ọ̀pọ̀lọpọ̀ ikú ni wọ́n ń lò ó fún. Ọ̀pọ̀lọpọ̀ ń lo ahọ́n fún ikú. Ṣùgbọ́n báwo ni ìwọ ṣe fẹ́ lo ahọ́n rẹ fún ìyè?
Yìí la fẹ́ gbéyẹ̀wò lówùúrọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló lu ahọ́n wọn fún ìyè, wọ́n sì ti gba ìyè. Ọ̀pọ̀lọpọ̀ ti lu ahọ́n fún ìyè àìnípẹ̀kun, wọ́n ti dé ìyè àìnípẹ̀kun. Ọ̀pọ̀lọpọ̀ ti lu ahọ́n fún ìdáríjì ẹ̀ṣẹ̀, wọ́n ti gba ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti lu ahọ́n fún ìdáláre, Olúwa ti dá wọn láre. Ọ̀pọ̀lọpọ̀ ti lu ahọ́n wọn fún ìdáǹdè, Olúwa ti dá wọn nídè. Ọ̀pọ̀lọpọ̀ ti lu ahọ́n wọn fún ìdáláre, ìdáǹdè, ìwòsàn, ìgbàlà, oríṣiríṣi nǹkan tó jẹ́ ìfẹ́ ọkàn wa àti àfẹ́rí ọkàn wa nínú ayé yìí. Ọ̀pọ̀lọpọ̀ ti lu ahọ́n wọn, wọ́n sì ti rí ìgbà. Ìyẹn ni pé bí ìwọ pẹ̀lú yóò bá lu ahọ́n rẹ láti gba àwọn ohun tí àwọn ẹlòmíràn ti gbà lọ́wọ́ Ọlọ́run. Nítorí Ọlọ́run kì í sojú ṣáájú ènìyàn. Ọlọ́run kì í sojú ṣáájú ènìyàn. Ohun tó wà nínú ayé rẹ yẹn, ahọ́n tó wà lẹ́nu rẹ yẹn, ó wà fún ìyè àti ikú. Ṣùgbọ́n mà bó ṣe lò fún ìyè yẹn ló kàn wá lówùúrọ̀ yìí. Mo ń bá yín sọ̀rọ̀ nípa jíjẹ́wọ́ rere nípa Jésù Kristi Olúwa. Ìjẹ́wọ́ rere nípa Jésù Kristi Olúwa. Jésù pẹ̀lú sọ̀rọ̀ yìí nínú Mátí orí 12. Mo fẹ́ ka ẹsẹ̀ 37. Jésù wípé nítorí nípa ọ̀rọ̀ ẹnu rẹ la ó fi dá ọ láre. Nípa ọ̀rọ̀ ẹnu rẹ la ó fi dá ọ lẹ́bi. Ó túmọ̀ sí pé ọwọ́ rẹ ló wà. Ọwọ́ rẹ nìgbàlà rẹ wà. Ọwọ́ rẹ nìdáǹdè rẹ wà. Ó ti wà lẹ́nu rẹ náà. Olúwa ti fún ọ ní ahọ́n. Gbogbo ẹranko ò lè bólúwa sọ̀rọ̀. Ènìyàn nìkan la fún láǹfààní láti bẹ́lẹ́dàá rẹ̀ sọ̀rọ̀. Ahọ́n rẹ yóò sì mú ìyípadà ńlá bá ayé rẹ. Tó o bá lè lò lọ́nà tó dára lónìí, agbára ń bẹ lórí ahọ́n. Agbára ìyè àti ikú orí ahọ́n rẹ ló wà. Jẹ́wọ́ rere nípa Jésù Kristi Olúwa lónìí. A fẹ́ wo ẹ̀kọ́ kan nínú Mátíù orí 16, ẹsẹ̀ 13 sí 17 ni. Jésù Kristi ń béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní ẹsẹ̀ 13. Nígbà tí wọ́n dé ìgbèríko Kesaria Fílípì, ó bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ léèrè wípé, ta ni àwọn èèyàn ń fi ọmọ ènìyàn pè é? Kí ni wọ́n ń pè mí náà? Kí ni wọ́n sọ mí? Kí náà sọ pé mo jẹ́ náà? Jésù fẹ́ mọ̀. Wọ́n sì wí fún un pé òmíràn ní Jòhánù Baptist ní ọ́. Òmíràn wípé Èlíjà ní ọ́. Àwọn ẹlòmíràn ní Jeremáyà ní ọ́. Àwọn kan wípé ọ̀kan nínú àwọn wòlíì ló ṣe. Ìjẹ́wọ́ tó lòdì nípa Jésù nìyẹn. Ẹni tó bá sì jẹ́wọ́ tó lòdì nípa Jésù kò lè rí nǹkan kan gbà. Ohun gbogbo tí Jésù mú wá sí ayé, ohun gbogbo tí Jésù wá ṣe fún wa nínú ayé, tó o bá jẹ́wọ́ tó lòdì nípa Jésù, o ò lè jàǹfààní yẹn. O ò lè jẹ àǹfààní tí Jésù mú wá sí ayé. Jésù kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Jésù jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa. Jésù kú lórí igi àgbélébùú. Jésù ṣẹ́gun Sàtánì fún wa. Jésù ṣẹ́gun ẹ̀ṣẹ̀ fún wa. Jésù ṣẹ́gun ayé fún wa. Jésù ṣẹ́gun ara fún wa. Jésù ṣẹ́gun ọ̀run àpáàdì fún wa. Jésù mú ìgbàlà wá sí ayé. Jésù mú ìdáǹdè wá sí ayé. Jésù mú ìwòsàn wá sí ayé. Tó o bá fẹ́ jẹ̀gbádùn ohun gbogbo tí Jésù mú wá sí ayé yìí, o ní láti lo ahọ́n rẹ sí ìyè. Àwọn kan sọ pé Jòhánù ni, àwọn yẹn ò lè rí gbà. Àwọn kan sọ pé Èlíjà ni, wọn ò tí ì mọ tí Jésù jẹ́. Àwọn ọmọ náà sọ pé Jeremáyà ni, rárá bẹ́ẹ̀ kọ́. Àwọn mìíràn tiẹ̀ sọ pé ọ̀kan nínú àwọn wòlíì ni, kì í ṣe bẹ́ẹ̀. Àwọn kan tiẹ̀ sọ pé ó ní ẹ̀mí Bẹ́lísébúbù.
Ìjẹ́wọ́ àwọn Farisí nìyẹn o. Àwọn Farisí ẹ̀sìn ẹ̀ sọ pé kì í sọmọ Ọlọ́run, kí ló dé ó ṣe lè pèrè ààrẹ lọ́mọ Ọlọ́run? Àwọn kan sọ yìí pé Jésù Kristi kò kú lórí igi àgbélébùú, àwọn Farisí, àwọn Sadusí. Àwọn kan sọ nípa Jésù yìí pé kò jíǹde kúrò nínú òkú, oríṣiríṣi ìjẹ́wọ́ tó lòdì. Gbogbo àwọn tó jẹ́wọ́ tó lòdì yìí, wọ́n á ríre gbà, wọ́n á rí bùkún gbà, wọ́n á rí àǹfààní jẹ, wọ́n á jàǹfààní. Gbogbo àwọn tó jẹ́wọ́ tó lòdì nípa Jésù Kristi Olúwa wa, wọ́n á gbádùn ohun gbogbo tó mú wá. Wọ́n kú, wọ́n sì kú sínú ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n kú, wọ́n kú sínú àìrídàríjì ẹ̀ṣẹ̀ gbà. Wọ́n kú láì ní ìyè àìnípẹ̀kun. Wọ́n kú láì ní ìyè ayérayé. Nítorí wọ́n jẹ́wọ́ tó lòdì nípa Jésù. Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ èyí pé bí o bá lè jẹ́wọ́ rere nípa Jésù Kristi Olúwa, iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀ nínú ọkàn rẹ. Nítorí pé agbára ńlá níbẹ̀ lórí ahọ́n rẹ. Agbára ńlá ló bẹ nínú ìjẹ́wọ́. Jẹ́ kí n sọ èyí fún ẹ. Bí èròkèrò, bí o bá ro nǹkan tí ò dáa lọ́wọ́, ìwọ sọ̀rọ̀ jáde. Wàá rí pé èrò yóò parẹ́ lójú kan náà. Ó ń sọ fún ẹ yí pé agbára wà lórí ahọ́n rẹ. Ọ̀rọ̀ tó bá sọ lágbára ju èrò rẹ lọ. Nítorí náà, lo ahọ́n rẹ lónìí yìí. Bí a bá tiẹ̀ ti sọ fún ẹ wípé Jòhánù ni Jésù, ìránṣẹ́ kan ni Jésù, Jésù ò lágbára láti ṣe ohun gbogbo, kò lágbára láti gbà ẹ́ là, kò lágbára láti gbà ẹ́ kúrò lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀. Gbogbo ohun tí o bá ti gbọ́ tẹ́lẹ̀, gba èyí gbọ́. Fi ahọ́n rẹ jẹ́wọ́ Jésù lólúwa àti olùgbàlà. Agbára ìjẹ́wọ́ rere nípa Jésù Kristi ó wà ní ẹsẹ̀ 15 yẹn. Jésù wá bi wọ́n léèrè wípé, ṣùgbọ́n tá a lè ẹ̀yin bi mí pé? Símónì Pétérù dáhùn ó sì wípé, ìwọ ni Kristi ọmọ Ọlọ́run alààyè. Ìwọ ni Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè. Ó jẹ́wọ́ rere. Jésù wá dá lóhùn wípé, alábùkún fún ni ìwọ Símónì. Gbogbo ẹ̀jẹ̀ bá jẹ́wọ́ rere nípa Jésù lówùúrọ̀ yìí, ẹ ti di alábùkún fún. Ẹ ó di alábùkún fún. A ó bùkún fún ẹ tó bá jẹ́wọ́ rere. O ti lọ sílé ìjọsìn, ṣùgbọ́n ò mọ̀ yìí pé Jésù lè gbà lọ́wọ́ ẹ̀ṣẹ̀ pátápátá. Ò ń jẹ́wọ́ tó lòdì pé Jésù mú gbàlà wá, ṣùgbọ́n kò lè gbà wọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ò ń jẹ́wọ́ tó lòdì pé Jésù gbà ẹ́ là, ṣùgbọ́n kò lè sọ ẹ́ di mímọ́. Ìjẹ́wọ́ tó lòdì nìyẹn. Jésù tó gbà ẹ́ là yóò sọ ẹ́ di mímọ́. Yóò wú gbòǹgbò ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn rẹ. Nítorí náà, bí ìgbàgbọ́ sẹ́nu rẹ jẹ́wọ́ Jésù láàárọ̀ yìí. Lo ahọ́n rẹ láti gba ìgbàlà. Lo ahọ́n rẹ láti gba ìwà mímọ́. Lo ahọ́n rẹ láti gba ẹ̀mí mímọ́. Lo ahọ́n rẹ láti gba ìwòsàn. Lo ahọ́n rẹ láti gba ìgbàlà. Lo ahọ́n rẹ láti gba ìdáǹdè. Lo ahọ́n rẹ láti gba gbogbo ìbùkún tí Jésù Kristi mú wá nípasẹ̀ ikú rẹ̀ ní orí àgbélébùú. Ahọ́n rẹ yóò mú ìyípadà wá sínú ọkàn rẹ. Bí ọkàn rẹ bá kún fún ẹ̀ṣẹ̀, bí ọkàn rẹ bá kún fún ìwàkiwà, bí ọkàn rẹ bá kún fún wàhálà, ohun tí Ọlọ́run ń béèrè ni pé ìwọ sáà jẹ́wọ́. Fìyẹn sílẹ̀, ìjẹ́wọ́ lágbára ju tó wà lọ́kàn rẹ lọ. Ìjẹ́wọ́ rẹ máa yí ọkàn rẹ padà lónìí. Ìwàsí rẹ máa yóò yí padà. Àyànmọ́ rẹ yóò yí padà. Ìdánilójú yóò wọnú ọkàn rẹ pé nítòótọ́ ò ń lọ sí ọ̀run rere. Ìrètí ìyè àìnípẹ̀kun yóò wọnú ọkàn rẹ nítorí pé ó ti ṣe ìjẹ́wọ́ rere. Ó lo ahọ́n rẹ fún ìyè. Ó lo ahọ́n rẹ fún ìgbàlà. Ó lo ahọ́n rẹ fún ìdáǹdè. Ó lo ahọ́n rẹ fún ìdáláre. Ẹ jẹ́ gbọ́n tí ìwé mímọ́ wí nínú ìwé Róòmù orí 10. A ò lè ṣe ká má sọ nípa rẹ̀. Ṣùgbọ́n kí ni ó wí? Ẹsẹ̀ 8. Ọ̀rọ̀ náà wà létí ọ̀dọ̀ rẹ̀, lé ẹnu rẹ̀ làhọ́n rẹ̀ wà. Ẹnu rẹ̀ ló wà.
Ahọ́n rẹ wà lẹ́nu rẹ àti ní ọkàn rẹ. Èyí ní ọ̀rọ̀ ìgbàgbọ́ tí à ń wàásù pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ bá sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run dìde kúrò ní òkú, a ó gbà ọ́ là. Ohunkóhun yòówù tó bá ti gbọ́ nípa Jésù tẹ́lẹ̀ yìí, fetí sí èyí: Jésù ní Olúwa, Jésù ní Olùgbàlà, Jésù ní Olùdáǹdè, Jésù ní Olùràpadà, Jésù ní Olùrànlọ́wọ́, Jésù ní Olùdáǹdè wa, olùṣọ́ àgùntàn wa nìyẹn, olùgbé orí wa sókè, Olúwa wa nìyẹn, ẹni tó kú ní Kálfárì fún wa, ẹni tó jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa, Jésù nìyẹn o. Nítorí náà, tó bá jẹ́wọ́ Jésù lóòrọ̀ yìí, tó bá lè fi ẹnu rẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó ti dá sẹ́yìn. Ìkíní Jòhánù sọ fún wa yìí pé bí a bá sọ pé ò lẹ́ṣẹ̀, à ń tanra wa jẹ ni. Tó bá sọ pé ò jẹ́ lẹ́ṣẹ̀, tó bá sọ pé o jẹ́ olódodo níwájú Ọlọ́run, ó tanra rẹ jẹ ni. Òtítọ́ ò sì sí nínú rẹ. Ṣùgbọ́n bí ìwọ bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, tó o bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, tó o bá lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, olótìtọ́ àti olódodo ni Olúwa. Òun ó dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, aláti wẹ̀ ọ́ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ gbogbo. Olúwa yóò dárí jì ọ́. Olúwa yóò ṣàánú fún ẹ. Wo àwọn tó lu ahọ́n wọn, á kàn máa kàn sọ fún ẹ ìtàn ni. Ohun tó ṣẹlẹ̀ pàápàá ni. Nínú ìhìnrere ti Lúùkù orí 18, ẹsẹ̀ 13 àti 14, agbowó òde ẹlẹ́ṣẹ̀ paraku. Ẹ wò bó ṣe rí ìgbàlà. Ẹ wò bó ṣe gba ìdáláre. Agbowó òde nínú ìwé Lúùkù orí 18, ẹsẹ̀ 13 àti 14. Ó dáhùn wípé, ṣùgbọ́n agbowó òde dúró ní òkèèrè, kò tilẹ̀ jẹ́ pé ojú rẹ̀ sókè ọ̀run, ṣùgbọ́n ó lu ara rẹ̀ lóòkà àyà, ó wípé, Ọlọ́run, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Mo wí fún yín pé ọkùnrin yìí sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀ ní ìdáláre ju èkejì lọ, nítorí ẹnikẹ́ni tí ó bá gbéra rẹ̀ ga, òun la ó rẹ̀ sílẹ̀. Ẹni tí ó bá sì rẹ̀ ara rẹ̀ sílẹ̀, òun la ó gbéga. Agbowó òde yìí ó dọ̀run o. Ó lọlé pẹ̀lú ìdáláre, ó lu ahọ́n rẹ̀ láti gba ìdáláre, ó lu ahọ́n rẹ̀ láti gba ìdáríjì ẹ̀ṣẹ̀, ó lu ahọ́n rẹ̀ láti gba ìgbàlà. Ìwọ náà ló tiẹ̀, ahọ́n wà lẹ́nu rẹ̀. Ìwọ náà lu ahọ́n rẹ̀. Ó lé orí igi àgbélébùú. Luke 23, ẹsẹ̀ 42 àti 43 nìyẹn. Ó sọ fún ayé pé ó lé orí àgbélébùú yìí dáhùn wípé, Olúwa, rántí mi tó bá dé ìjọba rẹ̀. Mo ti dẹ́ṣẹ̀ lọ́jọ́ kákà mi mọ́ jì. Mo ti dẹ́ṣẹ̀ lọ́jọ́ kákà mi mọ́ jì àgbélébùú. Ṣàánú fún mi. Rántí mi tó bá dé ìjọba rẹ̀. Ìwọ náà béèrè àánú, ahọ́n wà lẹ́nu rẹ̀. Fi béèrè àánú, fi ahọ́n rẹ̀ béèrè àánú lọ́wọ́ Olúwa. Ní tiwa àwa ń jàre, ní ti èrè ohun tí àwa ṣe lé àwa ń jẹ. Ṣùgbọ́n ọkùnrin yìí kò tó nǹkan búburú. Ó sì wí pé, Jésù Olúwa, rántí mi nígbà tí ìwọ bá dé ìjọba rẹ̀. Jésù sì wí fún ọ pé, lónìí ni ìwọ pàdé mi ní Paradíṣe. Ó dé Paradíṣe pẹ̀lú ahọ́n ló gbé débẹ̀. Ahọ́n rẹ̀ ló gbé déjọba Ọlọ́run. Jẹ́ kí ahọ́n rẹ̀ kó gbé ọ déjọba Ọlọ́run. Má jẹ́ kí ahọ́n rẹ̀ kó rán ẹ lọ sọ́run àpáàdì. Má jẹ́ kí ahọ́n rẹ̀ kó rán ọ lọ sọ́run ègbé. Má jẹ́ kí ahọ́n rẹ̀ kó rán ọ lọ sí ọ̀run ibi àrèmọ́bọ̀. Níbi tí ó ti máa jòrò títí ayérayé. Níbi tí èso ti máa dá wọn lóró. Níbi tí ó ti máa jóná lọ́sàn-án àti lóru. Níbi tí ò sí pé à ń jáde kúrò níbẹ̀ mọ́. Jẹ́ kí ahọ́n rẹ kó rán ọ lọ sí ìjọba Ọlọ́run. Jẹ́ kí ahọ́n rẹ kó fún ọ ní ìgbàlà lónìí. Lu ahọ́n rẹ sí ìyè lónìí yìí. Mátíù orí 8. A rí ọkùnrin adẹ́tẹ̀ kan níbẹ̀. Ó sọ fún Jésù yìí pé ó ní, Jésù Olúwa, sì wá adẹ́tẹ̀ kan wá. Ó tẹríba fún ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù ní, mo fẹ́. Ó lu ahọ́n rẹ̀, ó sì gba ìwẹ̀nùmọ́. Ìwọ náà lu ahọ́n rẹ̀ láti gba ìdáríjì ẹ̀ṣẹ̀.
Lo ahọ́n rẹ láti gba ìdáláre. Ọlọ́run kì í sojú ìṣáájú ènìyàn. Ọkùnrin adẹ́tẹ̀ yìí wá sọ́dọ̀ Jésù. Ó lu ahọ́n rẹ̀ fún ìyè. Ó gba ìmúláradá. Ó gba ìwẹ̀nùmọ́. Wo ẹsẹ̀ 5 sí 7, balógun ọ̀rún tún nìyẹn. Ní Máàtì orí 8 yẹn, ènìyàn náà tó lu ahọ́n tiẹ̀ náà. Ó gba ìwòsàn fún ọmọ ọ̀dọ́ rẹ̀ tó ń ṣàìsàn. Ìwọ náà lu ahọ́n rẹ̀ láti gbà wòsàn lónìí. Ó wá ń ṣàìsàn bí? Má kú sínú àìsàn. Lu ahọ́n rẹ̀ láti gbà wòsàn lọ́dọ̀ Jésù. Pé Jésù olùwòsàn wá wò mí sàn. Jésù Olùgbàlà wá gbà mí là. Jésù olùdáǹdè wá dá mi nídè. Bóyá Jésù dí ọ̀ pẹ̀lú ìdè kan. Bóyá gbogbo ara rẹ̀ ó ti dè é. Bóyá àkókò àìrí kan dè ọ́. Bóyá fi ẹ̀ṣẹ̀ kan dè ọ́. Bóyá fi wàhálà kan dè ọ́ nígbèkùn. Wọn náà ké porúkọ Olúwa. Olúwa wá dá mi nídè. Jésù Olúwa dá mi nídè. Lo ahọ́n rẹ láti gbà dáǹdè. Lo ahọ́n rẹ láti gbà wòsàn. Ó wà lẹ́nu rẹ. Ahọ́n rẹ wà níbẹ̀. Gbàgbé gbogbo tó ti ń rò tẹ́lẹ̀. Lo ahọ́n rẹ báyìí. Iṣẹ́ ìyanu ó bẹ̀ ṣẹlẹ̀ nínú ayé rẹ. Tí o bá lè lo ahọ́n rẹ lónìí yìí, kí Olúwa jọ̀ọ́ dá mi nídè, dáríjì mí. Fi ahọ́n rẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Fi ahọ́n rẹ kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Ẹlòmíì ọmọ bá a ṣe kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Wọ́n rò pé àwọn ò lo agbára wọn rárá, bẹ́ẹ̀ kọ́. Ahọ́n tó fi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ahọ́n yẹn náà ó fi kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ pé lónìí mo kọ ẹ̀ṣẹ̀ mi sílẹ̀. Bó o ṣe ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn, ìwọ fi ahọ́n rẹ kọ̀ ọ́ sílẹ̀ pé lónìí mo kọ ẹ̀ṣẹ̀ yìí sílẹ̀, mo gba Jésù lólúwa àti gbàlà mi lónìí, wàá rí pé gbà ló wọnú ọkàn rẹ. Bó o ṣe ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ yẹn gan-an, ahọ́n tó fi jẹ́wọ́ yẹn, ahọ́n yẹn ló fi kọ̀ ọ́ sílẹ̀. Lo ahọ́n rẹ lónìí láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Lo ahọ́n rẹ lónìí láti kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Fi ahọ́n rẹ jẹ́wọ́ Jésù Kristi lólúwa. Jẹ́wọ́ rẹ̀ lólùgbàlà rẹ. Fi ahọ́n rẹ jẹ́wọ́ ohun gbogbo tí o bá nífẹ̀ẹ́ sí. Kí ló fẹ́ kí Olúwa kó ṣe fún ẹ? Tí o fẹ́ ìwòsàn ni? Tí o fẹ́ ìgbàlà ni? Tí o fẹ́ ìdáríjì ẹ̀ṣẹ̀ ni? Tí o fẹ́ ìdáláre? Pahọ́n rẹ jẹ́wọ́ rẹ̀. Jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Ó ti donígbàgbọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kan ló ṣaláìní. Onísàmù wípé Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kò ní ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́rọ́rọ́. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ sípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Ìjẹ́wọ́ onísàmù nìyẹn. Gbọ́ tí onísàmù tún sọ. Ó jẹ́wọ́ nípa Jésù. Ó lè ní òsọ ní ti Olúwa pé ìwọ ni ààbò àti odi mi. Ọlọ́run mi ẹni tí mo gbẹ́kẹ̀lé. Yóò gbà mí lọ́wọ́ okun pẹyẹpẹyẹ àti lọ́wọ́ àjàkálẹ̀ àrùn búburú. Búburú kan kì yóò ṣubú lù mí, àrùnkárùn kò ní súnmọ́ àgọ́ mi. Fẹ́nu rẹ jẹ́wọ́. Jẹ́wọ́ ààbò tí ó wà ní Jésù. Fẹ́nu rẹ jẹ́wọ́, fàáhàn rẹ jẹ́wọ́. Gbogbo ìbẹ̀rù á sá kúrò lọ́kàn rẹ. Ìwọ fẹ́nu rẹ jẹ́wọ́ Jésù. Fẹ́nu rẹ jẹ́wọ́ tí Jésù jẹ́. Ó ní Olúwa olólùgbàlà. Olólùdáǹdè olùràpadà wa. Jésù olùràpadà wa. Fẹ́nu rẹ jẹ́wọ́. Ohunkóhun tó bá jẹ́wọ́ nípa Jésù, òun náà ni Jésù ó ṣe fún ẹ. Ohunkóhun tó bá jẹ́wọ́ nípa Jésù, òun ni Jésù ó ṣe nú ayé rẹ̀. Nítorí pé Ọlọ́run kì í sojú ṣáájú ènìyàn. Ohunkóhun tó bá fẹnu rẹ̀ jẹ́wọ́ nípa Jésù Kristi, òun ni yóò ṣe fún ẹ. Kó tó di pé mo gbàdúrà, mo fẹ́ fi ọ̀rọ̀ yìí hàn ẹ́. Ọlọ́run sọ fún gbogbo ilé Ísírẹ́lì nínú ìwé Númérì orí 14 ẹsẹ̀ 28. Ìwé Númérì orí 14 ẹsẹ̀ 28, Nọ́mbà chapter 14 verse 28. Gbọ́n tí Ọlọ́run sọ fún orílẹ̀-èdè. Gbogbo orílẹ̀-èdè kan lọ́lọ́run bá sọ̀rọ̀ bí o. Ọlọ́run bá ìwọ náà sọ̀rọ̀ àti ẹbí rẹ láàárọ̀ yìí. Ọlọ́run bá ẹ sọ̀rọ̀. Ohun tó o bá jẹ́wọ́ lọ́lọ́run ó ṣe fún ẹ. Wí fún wọn pé mò ń wí fún ẹ lónìí. Olúwa wí pé Bí mo ti wà ní tòótọ́, bí ẹ̀yin ti sọ ní etí mi, bẹ́ẹ̀ lèmi ó ṣe sí yín. Bó o ṣe sọ létí Olúwa lónìí, bẹ́ẹ̀ ni ó ṣe fún ẹ. Tí o bá sọ pé Olúwa gbà mí là, yóò gbà ẹ́ là. Jésù Olúwa wò mí sàn, yóò wò ẹ́ sàn. Jésù Olúwa pèsè fún mi, yóò pèsè fún ẹ. Jésù Olúwa pa mí mọ́, yóò pa ẹ́ mọ́. Ohun tó o bá fẹnu rẹ sọ, ó ní Olúwa yóò ṣe fún ẹ. Ó ní ẹ sọ fún wa, orílẹ̀-èdè gbogbo orílẹ̀-èdè ló ń bá sọ̀rọ̀ o. Mò ń bá ẹ sọ̀rọ̀ lóòrọ̀ yìí. Olúwa ń bá ẹ sọ̀rọ̀ lóòrọ̀ yìí pé wí fún wọn pé Olúwa wí pé bí mo ti wà ní tòótọ́, bí èyí ti sọ ní etí mi, bẹ́ẹ̀ máa sọ fún yín, bẹ́ẹ̀ máa sọ sí yín. Ohun tó o bá sọ létí Olúwa ni ó ṣe fún ẹ. Ìwọ sọ tó dára níwájú Olúwa. Sọ tó dára ní létí Olúwa lónìí yìí. Ìwọ ni olùgbàlà mi, gbà mí là. Ìwọ ni olùwòsàn mi, wò mí sàn. Ìwọ lolùdáǹdè mi, dá mi nídè. Ìwọ lolùràpadà mi, rà mí padà. Ìwọ lolùṣọ́ àgùntàn mi, má jẹ́ kí n ṣaláìní. Ìwọ lọmọ tó ń sọ mi di mímọ́. O ti rí ìgbàlà ṣùgbọ́n ò tí ì ní ìsọdimọ́. Sẹ́nu rẹ jẹ́wọ́ lóòrọ̀ yìí, Olúwa sọ mi di mímọ́. Olúwa sọ mi di mímọ́. Sọ mi di mímọ́, ìwọ lẹni tó ń sọ wá di mímọ́. Ìwọ lolùwòsàn, olùdáǹdè, olùràpadà, gbà mí là. Fi ahọ́n rẹ jẹ́wọ́. Ọlọ́run wá dáhùn wípé ohun tí o bá sọ lòun ó ṣe fún ẹ. Má lo ahọ́n rẹ sí ikú, lo ahọ́n rẹ sí ìyè. Ọ̀pọ̀lọpọ̀ ti lo ahọ́n wọn sí ìyè, wọ́n sì ń gbádùn ìyè. Ìwọ náà wàá jẹ́ gbádùn. Ohun tí Jésù wọn wá sí ayé yìí, lo ahọ́n rẹ sí ìyè. Má tètè sí ikú mọ́. Má sọ pé à kò sí bá a ṣe fẹ́ rìn lórí òní mì. Gbàgbọ́ pé Jésù ó gbà ẹ́ kúrò lọ́wọ́ gbogbo agbára ẹ̀ṣẹ̀. Ìjẹ́wọ́ rẹ yóò sọ tí Ọlọ́run yóò ṣe fún ẹ lónìí. Tó o bá jẹ́wọ́ rere nípa Jésù pé òun ni Olúwa rẹ àti olùgbàlà rẹ, yóò ṣe bẹ́ẹ̀ nínú ayé rẹ. Ìyípadà ológun ó wà sínú ọkàn rẹ. Ẹ̀ṣẹ̀ tó gbégbá orókè lọ́kàn rẹ kò ní lágbára lórí rẹ mọ́. Àìsàn tó ń jọba nínú ayé rẹ yóò pòórá. Gbogbo bí èsì ṣe ń bù ẹ́ lórí kò ní ṣìyẹn níbẹ̀ mọ́. Wàá ní ìṣẹ́gun lórí Sàtánì. Wàá ní ìṣẹ́gun lórí èṣù àti ẹ̀ṣẹ̀. Ìwọ jẹ́wọ́ láàárọ̀ yìí. Jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ. Fẹ́nu rẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o sì kọ̀ ọ́ sílẹ̀. A ó sì gbà ẹ́ là, ìwọ àti ilé rẹ. Àlàáfíà Ọlọ́run yóò sì wọnú ọkàn rẹ. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Tó o bá jẹ́wọ́ lóòrọ̀ yìí, ìwọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o fẹnu rẹ kọ̀ ọ́ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn ò kọ̀ ọ́ sílẹ̀. Wọ́n kàn ń jẹ́wọ́ ni wọn kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀, wọn kò lè ráàánú gbà. Ẹni tó bá jẹ́wọ́ tó sì kọ̀ ọ́ sílẹ̀ ni yóò rí àánú Ọlọ́run gbà. Ṣùgbọ́n tó ń jẹ́wọ́ tí ò kọ̀ ọ́ sílẹ̀ kò lè rí àánú gbà. Ìwọ jẹ́wọ́ láàárọ̀ yìí kó o sì kọ̀ ọ́ sílẹ̀, kó o wá gba Jésù lólúwa àti ìgbàlà rẹ. Ó sì rí àánú Ọlọ́run gbà. Ó rí ìgbàlà Ọlọ́run. Ó rí ìdáǹdè Ọlọ́run. Ó rí ìwòsàn Ọlọ́run. Ohun gbogbo tí ọkàn rẹ ń fẹ́, wàá rí gbà. Torí Ọlọ́run sọ wípé bó o bá ti sọ létí òun, bẹ́ẹ̀ lòun ó ti ṣe fún ẹ. Gbàdúrà láàárọ̀ yìí kó o sì béèrè lọ́wọ́ Ọlọ́run, yóò sì dá ọ lóhùn. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ fún oore ọ̀fẹ́ tó fi fún wa láti máa bá Ọlọ́run wa sọ̀rọ̀, láti máa bá ẹlẹ́dàá wa sọ̀rọ̀. Àǹfààní yìí kò sí fún gbogbo ẹranko tó wà láyé pátá, ṣùgbọ́n ó fi àǹfààní fún ènìyàn láti bá Ọlọ́run wọn sọ̀rọ̀. Àwọn gbogbo àtọ́ bá ẹ sọ̀rọ̀ láàárọ̀ yìí, gbogbo àtọ́ lọ ahọ́n fún ìyè, ẹ jẹ́ kí ìyè kó wọnú ayé wọn. Ohun tí wọ́n sọ létí yín, ẹ ṣe bẹ́ẹ̀ fún wọn. Àwọn tó béèrè ìgbàlà, ẹ gbà wọ́n là. Àwọn tó béèrè ìdáǹdè, ẹ dá wọn nídè. Àwọn tó béèrè ìwòsàn, ẹ wò wọ́n sàn. Àwọn tó béèrè ìbùkún, ẹ bùkún fún wọn. Àwọn tó béèrè ìpèsè, ẹ pèsè fún wọn. Àwọn tó béèrè ààbò, ẹ dáàbò bò wọ́n. Ohun gbogbo tí wọ́n ti fa wọn sọ níwájú rẹ, gẹ́gẹ́ bó ti ṣèlérí pé ohun tí wọ́n bá sọ níwájú rẹ ni wọ́n ṣe. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ẹ ṣe bẹ́ẹ̀ fún wọn lórúkọ Jésù. Àdúgbò o ti gbọ́ àdúrà wa. Fi ọ̀rọ̀ yìí múlẹ̀ nú ayé wọn. Ràn wọ́n lọ́wọ́, Olúwa, débi pé wọ́n ó dé ìyè àìnípẹ̀kun. Gbogbo wọn sì lè fi ìyè àìnípẹ̀kun ṣèrè jẹ lórúkọ Jésù. Àdúgbò o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín.